Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ jẹ́ ká tún máa kíra wa wípé a kú ojúmọ́, a kú ojúmọ́ mọ́ ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ ọdún bí àjúrẹ́bí àtúndúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Ẹ ti mọ ìṣe wa lórí ètò Ojúmọ́ Aláyọ̀ wípé níbi làwa ti máa fún yín ní àwọn ìròyìn ẹlẹ́yọ̀ kọ̀ọ̀kan gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń jẹyọ nínú ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa. Tàná oníjọ́ tèní, tèní oníjọ́ tàná, torí àtútù kó àwọn ìròyìn yẹn dé bìbà fún yín ní òwúrọ̀ òní. Ó yá, ẹ ti mọ̀ wípé ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí òun lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tì í tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ ti mọ̀ mí, ẹ ti mọ̀ wá wípé ẹyẹ tèmi kì í fi apá kọ̀fọ̀ lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹnu ọlọ́fà láti ń gbọmọta o.
Ẹ kú déédé àsìkò yìí nílé lóko lọ́nà odò. Mú kí wa pé àkójúmọ́ àkójúmọ́ àsìkò ojúmọ́ mọ́. Mo ní ojúmọ́ tún wà lónìí, ojúmọ́ re, ojúmọ́ ayọ̀, ojúmọ́ gbígbà ló máa jẹ́ fún wa láṣẹ Èdùà. Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀. Orúkọ mi náà ni Títílayọ̀ Àgbọ̀ọ́lá. Ẹ máa bá wa ká lọ.
Ó dá, ẹ máa bá wa ká lọ. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní fún yín ní àwọn kókó orí ìròyìn yẹn ká tó wọnú àwọn ìròyìn yẹn lóní sàn-án gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Òkèlè àkọ́bùnmi láàárọ̀ òní, wọ́n tútù gbé jáde o. Wọ́n ti ṣe àfikún bí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yóò ṣe máa rí ìwé ìrìnnà pásítọ̀tù gbà. Wọ́n ti sún owó rẹ̀ sókè o. Èló ni wọ́n sún sí báyìí? Kí ló dé tí wọ́n ṣe ṣe léyìí? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ láàárọ̀ òní.
Olùdíje dupò ààrẹ lọ́dún 2023 nínú ẹgbẹ́ òṣèlú Social Democratic Party, SDP, Adéwọlé Adébáyọ̀ ti ṣe ìkìlọ̀ fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé tí kò bá sí àyípadà nínú ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà, ó ní ó ṣeé ṣe o kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n má dìbò fún un.
Eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní ṣe rí gbogbo àwọn olórí ètò ààbò ní ilẹ̀ adúláwọ̀ ni wọ́n ti fẹ́ fi ọwọ́ sowọ́pọ̀ báyìí o láti gbógun ti ìwà ìgbésùmọ̀mí àti ìdúnkokò orí ẹ̀rọ ayélujára. Ibo ni wọ́n ti fẹ́ ṣe ìpàdé wọn? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́.
Ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, ti bẹnu àtẹ́ lu awuyewuye tó ń lọ láàárín àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà.
Lórí ọ̀rọ̀ ọba ìlú Ìpẹ̀tùmọdù tí wọ́n rán lọ sí ẹ̀wọ̀n ọdún 4, ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n mà ti ń gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ ìdájọ́ yìí o. Irúfẹ́ ìgbésẹ̀ wo ni wọ́n ń gbé? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́.
Ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà Goodluck Jonathan ti pè fún àtúntò kíákíá lẹ́ka àjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà.
Wọ́n ti bá wọn làjà o, wọ́n ti bá wọn sọ, wọ́n ti bá wọn parí ẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ ńlá yìí. Bàbá Àràbà Ẹlẹ́bùìbọn ló ti bá wọn parí ìjà o láàárín Ọ̀ọ̀ni ti Ilé-Ifẹ̀ àti Aláàfin Ọ̀yọ́. Ọ̀rọ̀ wo ni wọ́n fi parí rẹ̀? Ẹ láǹfààní láti gbọ́ láàárọ̀ òní.
Àwọn olùgbé ìpínlẹ̀ Sokoto ti rọ ìjọba ìpínlẹ̀ náà láti dá sí ètò ààbò eléyìí tó mẹ́hẹ ní ìpínlẹ̀ náà.
Ìròyìn yìí àti àwọn òmíràn láti kó dé bíbà fún yín láti máa fún yín lẹ́yọ kọ̀ọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ mọ̀ pé ẹ̀yin náà lè láǹfààní láti bá wa dá sí àwọn ìròyìn ẹlẹ́yọ kọ̀ọ̀kan tí a bá ń kà á lójú ẹsẹ̀. Abẹ́ comment section lẹ́yẹ ní ẹ máa gbà láti bá wa dá sí fún ti àárọ̀ òní. Ó yá, ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn, ká lọ dátọ́mì. Tá a bá dé, ká wá máa túṣu désàlẹ̀ kòkò. Ẹ kú ìkàlẹ̀.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀ má yí kúò ń bẹ̀, Má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV. Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
So ẹ káàbọ̀ padà sórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀. Ní báyìí, ẹ jẹ́ ká máa wọnú àwọn ìròyìn náà lọ lẹ́kùnrẹ́rẹ́. Lọ́dọ̀ tèmi níbí báyìí, olùdíje dupò ààrẹ lọ́dún 2023 nínú ẹgbẹ́ òṣèlú Social Democratic Party, SDP, Adéwọlé Adébáyọ̀ ti ṣe ìkìlọ̀ fún ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà, Bọ́lá Ahmed Tinubu, wípé tí nǹkan ò bá yí padà nínú ètò ọrọ̀ ajé, ètò ààbò, iṣẹ́ àti àìní kó tó di ọdún 2027 lórílẹ̀‐èdè Nàìjíríà, ó ní ó ṣeé ṣe o kí àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà kí wọ́n má dìbò fún un. Ó ní òun gbàgbọ́ wípé ìlànà ìṣèjọba ààrẹ Tinubu, ó ní kò ṣiṣẹ́ rárá. Ó ní eléyìí tó jẹ́ wípé àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà ti ń jìyà, ó ní ìyà tí wọ́n sì jẹ, ó ní ó ti tó gẹ́. Ó fi ọ̀rọ̀ náà léde lórí ìkànnì amóhùnmáwòrán kan lánàá òde yìí wípé ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ó ní kò ṣiṣẹ́ o. Bákan náà, ó fẹ̀sùn kan ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, fún àìmójútó orílẹ̀-èdè wa Nàìjíríà. Adéwálé Adébáyọ̀ náà sọ wípé a nílò láti jẹ́ kí ó yé wa wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ní ọ̀nà míì o, wípé tí kan ò bá ṣe, nǹkan máa ṣe. Ó ní ṣùgbọ́n tí nǹkan ò bá yí padà ní ọdún 2027, ó ló ṣe ń ṣe o káwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ó ní kí wọ́n má dìbò yan ààrẹ Tinubu fún sáà kejì o. Ó ní ṣùgbọ́n tí nǹkan bá yí padà, ó ní nígbà náà ni yóò di ìfigagbága pẹ̀lú àwọn ẹgbẹ́ òṣèlú mìíràn. Ó ní ṣùgbọ́n bí nǹkan ṣe ń lọ báyìí lórílẹ̀-èdè wa Nàìjíríà, ó ní kò dára tó fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ wípé ó yẹ kí ààrẹ Tinubu lọ sí ilé rẹ̀ ni kí ó sì máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé òun tiẹ̀ lo ọdún 4. Ó ní ó tún wá fẹ́ máa du ipò kejì, fẹ́ dúró de sáà kejì. Ó ní pé nínú ètò ààbò tó mẹ́ẹ̀, ṣé òun ló yẹ kó tún máa ṣe pé kí ni kó máa sọ pé òun fẹ́ tún ṣe sáà ẹlẹ́ẹ̀kejì ní orílẹ̀-èdè Nàìjíríà? Ó ní wípé ó nílò láti ṣe àtúnṣe o lórí ètò ààbò eléyìí tó mẹ́rẹ̀ lórílẹ̀-èdè yìí. Lákòótán, ó sọ wípé ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, àti ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, ó ní wípé ìkọ̀ọ̀kan náà ni wọn o. Ó ní kò sí yàtọ̀ nínú wọn. Ó ní wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀ ni. Ó ní báyìí ní orílẹ̀-èdè wa Nàìjíríà, ó ní báyìí ní orílẹ̀-èdè wa Nàìjíríà, a fẹ́ ẹgbẹ́ òṣèlú tuntun lórílẹ̀-èdè wa. Inú ìwé ìròyìn Daily Post náà lẹ́ẹ̀ tí rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Ìròyìn eléyìí ló ní ṣe pẹ̀lú ìgbésẹ̀ tuntun tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n tún gbé fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà o nílé lóko. Ṣùgbọ́n eléyìí ó kàn wá gbọ̀ngbọ̀ngbọ̀n ní orílẹ̀-èdè Nàìjíríà ní o. Ìjọba àpapọ̀ ni wọ́n ti ṣe àgbéyẹ̀wò owó tí wọ́n yóò máa fi gba ìwé ìrìnnà tí a mọ̀ sí pásítọ̀tù ti orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ti wá sọ dímọ̀ pé bẹ̀rẹ̀ láti ọjọ́ 1 oṣù kẹsàn-án ọdún tí a wà yìí ní ìgbésẹ̀ tuntun náà yóò gbìnàyà o, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi léde nínú àtẹ̀jáde tó wáyé lọ́jọ́ òní láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ àwọn tí ń rí sí ìwọléwọ̀de ní orílẹ̀-èdè Nàìjíríà, Akínlábí. Òun ni ó sọ eléyìí di mímọ̀ wípé ẹ wo, a ti ṣe ìgbésẹ̀ yìí láti ṣe àtúnṣe sípa àwọn kan tí ó jẹ́ ojúlówó nípa ti iṣẹ́ wa àti ìwé ìrìnnà passport ní orílẹ̀-èdè Nàìjíríà. Yàwó ó wá ṣe àlàyé lẹ́kùnrẹ́rẹ́ wípé ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ ìwé ìrìnnà abala 32, 32 pages, ti ọdún 5, ẹ̀yin lẹ́ẹ̀ máa san owó tí iye rẹ̀ tó 100,000 náírà, ìyẹn ₦100,000. Ẹ̀yin tẹ́ bá wá fẹ́ 64 pages.
Tó jẹ́ ti ìwé ìrìnnà pásítọ̀tù fún ọdún 10, ẹ̀yin yóò máa sọ 200,000 náírà, ìyẹn ₦200,000. Ọ̀wá ní eléyìí kò ṣe bẹ́ẹ̀ o, kò kan àwọn tó wà ní diaspora, àwọn tí wọ́n sí lórílẹ̀‐èdè Nàìjíríà, wípé iye táwọn ṣì ń gbà á ni wọn yóò sì máa gbà á lọ́wọ́ kí àwọn tó rí tí wọ́n rò. Ṣùgbọ́n lásìkò yìí, àwọn tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà ní ọ̀rọ̀ kan gbọ̀ngbọ̀ngbọ̀n báyìí o. Ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ti gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n o. Wọ́n ti fi owó kún owó ìwé ìrìnnà pásítọ̀tù lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post lẹ́kùnrẹ́rẹ́ lẹ́wọ̀rí níbẹ̀.
Ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, tí bẹnu àtẹ́lu awuyewuye tó ń lọ wípé ẹgbẹ́ òṣèlú APC tó wà lórí àlééfà lọ́wọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà yóò tẹ ìwé ìyún fọ́ọ̀mù ìdìbò ti Ààrẹ Bọ́lá Ahmed Tinubu nìkan, tí wọn yóò sì yọ àwọn olóyè ẹgbẹ́ mìíràn kúrò nínú ìdíje dupò ààrẹ lọ́dún 2027. Wọ́n ní ọ̀rọ̀ yóò rí bẹ́ẹ̀ o, wípé ẹnikẹ́ni òun náà ló lè gba fọ́ọ̀mù láti díje dupò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀rọ̀ náà ni ó jẹyọ látẹnu akọ̀wé àpapọ̀ ẹgbẹ́ náà, Alhaji Sulaimon Agugu. Òun náà ló sọ èyí di mímọ̀ nínú ìpàdé àwọn oníròyìn eléyìí tó wáyé lánàá òde yìí nílùú Àbújá, nígbà tí ó ń fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ wípé àjọ àpapọ̀ fún iṣẹ́ NWC àti àwọn igun ìpínlẹ̀ ni wọ́n ti yan Ààrẹ Bọ́lá Ahmed Tinubu gẹ́gẹ́ bí olùdíje dupò. Òun náà ni ó sì jẹ́ ohun tí ẹgbẹ́ òṣèlú náà fẹ́, tí àwọn sì ti yan Bọ́lá Ahmed Tinubu láti díje dupò ààrẹ ẹgbẹ́ òṣèlú náà. Bákan náà, àwọn gómìnà ẹgbẹ́ òṣèlú APC àti àwọn adarí ní igun mẹ́fẹ̀ẹ̀fà orílẹ̀-èdè wa Nàìjíríà náà ni wọ́n ti yan Ààrẹ Tinubu fún sáà kejì, ṣùgbọ́n ẹgbẹ́ òṣèlú náà sọ pé ìyẹn kò túmọ̀ sí wípé kò sí ààyè fún àwọn mìíràn o láti díje dupò ààrẹ. Ó ṣàfikún wípé àwọn ènìyàn sọ wípé a ti yan Ààrẹ Tinubu, a ti yàn á sọ wípé a máa tì lẹ́yìn. Ó ní ṣùgbọ́n ìjọba tiwantiwa náà ni ó túmọ̀ sí wípé a kò lè dá ẹnikẹ́ni dúró láti má gbìyànjú ohun tí ó bá fẹ́ ṣe. Bákan náà, ẹgbẹ́ òṣèlú náà ti ṣèlérí fún àjọ elétò ìdìbò INEC láti tẹ̀lé òfin wọn àti ìlànà ìdìbò náà kí ìgbésẹ̀ náà kí ó lè jẹ́ òtítọ́ àti òdodo. Lákòótán, ó sọ wípé ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, náà ni ó jáwé olúborí nínú ètò ìdìbò eléyìí tó wáyé ní kòpẹ́kòpẹ́ yìí. Ó ní eléyìí náà ni ó ń ṣàfihàn wípé àwọn ènìyàn gba ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu gbọ́ àti ìjọba rẹ̀ àti ìjọba ẹgbẹ́ òṣèlú APC. Inú ìwé ìròyìn Vanguard lẹ́tìrí kà lẹ́kùnrẹ́rẹ́.
Ìròyìn eléyìí ló ní ṣe pẹ̀lú ìròyìn ayọ̀ kan ohun tó wá láti ẹ̀ka ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà, látàrí bí ẹni tí ń ṣe olórí ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà, Ọ̀gágun Christopher Musa, ṣe sọ di mímọ̀ wípé ẹ wò ó, ìpàdé tó wáyé lánàá ní ìlú Àbújá pẹ̀lú àwọn olórí ètò ààbò ní orílẹ̀‐èdè kankan ní ilẹ̀ adúláwọ̀ ló jẹ́ èyí tí ó so èso rere o. Òun ni ó sì ti fi ìdí rẹ̀ múlẹ̀ lásìkò yìí wípé gbogbo ohun tí ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí ní orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo ẹ̀ pátápátá, àti ní ilẹ̀ adúláwọ̀, gbogbo ẹ̀ la ó gbìyànjú láti máa gbógun tì báyìí, gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ láti ẹnu ẹni tí ń ṣe olórí ẹ̀ṣọ́ ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà, Ọ̀gágun Christopher Musa. Òun ni ó sọ di mímọ̀ wípé ẹ wo, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kì í ṣe ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà nìkan, ọ̀rọ̀ gbogbo wa ni. A sì gbọ́dọ̀ fi ikùn lukùn láti rí pé ìwà ọ̀daràn, ìgbésùmọ̀mí àti àwọn nǹkan kan èyí tí ń da omi àlàáfíà ìlú rú, ó gbọ́dọ̀ wá sí òpin. Ó sọ dímọ̀ pé ní ìpele àkọ́kọ́ ìpàdé náà ni àwọn ti jíròrò lérí àwọn nǹkan bíi àwọn ìmọ̀ ẹ̀rọ tẹkinọ́lọ́jì èyí tí àwọn fẹ́ ṣe àmúlò láti máa rí sí ọ̀rọ̀ ètò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà. Musa wá sọ di mímọ̀ sí iwájú wípé ẹ wo, gbogbo èyí tá a ṣe níbi ìpàdé náà, a ti wá fi ẹnu rẹ̀ kò sí ojú kan wípé a máa mú àtúnṣe bá ọ̀nà tí à ń gbà ṣe ààbò fún àwọn ènìyàn ní àárín ìlú nípa fífọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn èèyàn tí wọ́n jẹ́ alẹ́nulọ́rọ̀ àti àwọn èèyàn tá a mọ̀ wípé wọ́n lè ṣe ìrànlọ́wọ́ fún wa, tó fi mọ́ àwọn ọ̀dọ́ àti àwọn èèyàn tí a mọ̀ wípé àwọn náà ṣe bẹ́ẹ̀ wọ́n kájú òṣùwọ̀n nípa ti ọ̀rọ̀ ètò ààbò. Ó sọ̀rọ̀ ilẹ̀kùn.
Ó ní gbogbo ìpàdé wa, gbogbo ìjíròrò wa, èso rere ló so, àá sì bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ lórí rẹ̀ láìpẹ́ láì jìnnà. Ẹ lọ sínú ìwé ìròyìn Nigerian Tribune, ẹ lẹ́ ó ti rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Ẹnìkan tó ti fìgbà kan rí jẹ́ ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà, Goodluck Jonathan, náà ló ti pè fún àtúntò kíákíá o lórí ètò ìdìbò orílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá jùlọ nínú ètò yíyan alága àjọ elétò ìdìbò ti orílẹ̀‐èdè INEC lásìkò ìgbà tí orílẹ̀‐èdè gbáradì fún ìdìbò gbogbogbò eléyìí tó ń bọ̀ lọ́dún 2027. Ọ̀rọ̀ náà di mímọ̀ látẹnu olùdarí aláṣẹ àjọ ìrànlọ́wọ́ ti Goodluck Jonathan lásìkò ìgbéjáde ti gbogbo ènìyàn ti àtúntò àjọ elétò ìdìbò lápapọ̀ tí ilé ẹ̀kọ́ ọ̀rọ̀ ìlú àti òṣèlú TAS ṣètò rẹ̀ lánàá òde yìí. Bákan náà, ó gbóríyìn fún ilé ẹ̀kọ́ náà fún ìfarajìn rẹ̀ sí ìdàgbàsókè ìjọba tiwantiwa. Goodluck Jonathan sọ di mímọ̀ wípé iṣẹ́ tí àjọ náà ṣe kì í ṣe ti òṣèlú nìkan bí kò ṣe láti sin orílẹ̀-èdè Nàìjíríà àti fún ọjọ́ iwájú rere. Ó ní orílẹ̀-èdè Nàìjíríà ti ń tẹ̀síwájú láti ìgbà tí ó ti padà sí ìjọba tiwantiwa ìyún lọ́dún 1999, ṣùgbọ́n àjọ elétò ìdìbò náà ní ìṣòro tí ó ń pa ìjọba tiwantiwa lára. Bákan náà, ó ní orílẹ̀-èdè Nàìjíríà gbọ́dọ̀ ṣe àtúntò ìdìbò kí wọ́n lè ṣe àfihàn ohun tí àwọn ènìyàn fẹ́ àti ìdájọ́, kí wọ́n sì mú ilé ẹ̀kọ́ tiwantiwa gbòòrò sí i bí ilé ẹjọ́ àti àjọ INEC. Bákan náà, ó sọ̀rọ̀ nípa àìjẹ́ olóòtítọ́ nínú ẹgbẹ́ òṣèlú. Ó ní ọ̀pọ̀ ló ń ṣe òṣèlú fún àǹfààní ara rẹ̀ nìkan tí wọn yóò sì padà dalẹ̀ ìgbàgbọ́ àwọn olùdìbò wọn. Lákòótán, ó ní àfi kí wọ́n yáa ṣètò àjọ olómìnira eléyìí tí yóò tó ẹgbẹ́ òṣèlú lọ́nà tó tọ́ àti ọ̀nà tó yẹ. Inú ìwé ìròyìn Punch lẹ́ ó ti rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Ìròyìn eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ọba orí adé tí wọ́n ti sọ sí ẹ̀wọ̀n báyìí. Ǹjẹ́ ǹjẹ́ mọ̀ wípé ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ti fi ọ̀rọ̀ léde o lórí ìgbésẹ̀ yìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ẹ wo, àwọn ò tí ì lè sọ pé ibi báyìí la ó fì sí lórí ọ̀rọ̀ náà. A sì ń retí ẹ̀dà ìwé, nìyẹn official copy, láti ọ̀dọ̀ ìjọba United States nípasẹ̀ ilé ẹjọ́ tí ó rán ọba Joseph Olóyèdè Àpètùmọdù ti ìlú Ìpẹ̀tùmọdù lọ sí ẹ̀wọ̀n ọdún 4 látàrí pé ó lù wọ́n ní jìbìtì owó nípa ti àjàkálẹ̀ àrùn COVID-19 ní ìgbà náà. Bí ẹ kò bá gbàgbé wípé lánàá ní ìròyìn náà gbòde kan wípé ọba yìí ni wọ́n mà ti rán lọ sí ẹ̀wọ̀n ọdún 4. Ẹni tí wọ́n ṣe alábòójútó fún ọ̀rọ̀ oyè jíjẹ àti ìjọba ìbílẹ̀ ni wọ́n ti wá sọ ọ́ di mímọ̀ pé níbi tọ́rọ̀ dé dúró yìí o, àfi kí àwọn rí ìwé gbà láti ọ̀dọ̀ ìjọba orílẹ̀-èdè United States láti lè sọ ọ́ di mímọ̀ pé ìgbésẹ̀ tó kàn rí fún àwọn láti lè sọ bóyá àwọn yóò yan ẹni tí yóò máa gun orí àlééfà náà àbí àwọn yóò fi sílẹ̀ bẹ́ẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ọ̀rọ̀ náà léde láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe alábòjútó fún ọ̀rọ̀ ìfinijoyè àti ẹni tí ń rí sí ọ̀rọ̀ ìjọba ìbílẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn. Ẹ má gbàgbé pé láàrin ọ̀sẹ̀ yìí ni wọ́n wọ́ ọba náà lọ sí ilé ẹjọ́ tí wọ́n sì rí pé ó jẹ̀bi àwọn ẹ̀sùn kan kó tó di wípé wọ́n ní kí ó lọ máa gba àtẹ́gùn ní ọgbà àtúnwàṣe fún ọdún 5. Ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun wọ́n ti sọ̀rọ̀ o lórí ìgbésẹ̀ tí àwọn fẹ́ gbé lórí ti ọba ìlú Ìpẹ̀tùmọdù tí wọ́n rán lọ sí ẹ̀wọ̀n ní orílẹ̀-èdè United States. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ọ̀rí níbẹ̀.
Àwọn olùgbé agbègbè mẹ́fà ní ìjọba ìbílẹ̀ Rabah ní ìpínlẹ̀ Sokoto ni wọ́n ti rọ ìjọba ìpínlẹ̀ náà o láti dá sí wọn. Gbé agbègbè mẹ́fà ní ìjọba ìbílẹ̀ Rabah nípínlẹ̀ Sokoto ti rọ ìjọba ìpínlẹ̀ náà fún ìdásí wọn lẹ́yìn ìgbà tí àwọn afurasí agbébọn tí wọ́n ṣe ìkọlù sí wọn ní alẹ́ ọjọ́ Ìṣẹ́gun. Arákùnrin kan lórí ayélujára eléyìí tí orúkọ rẹ̀ lórí ayélujára ń jẹ́ @DanKatsina50 ti ké gbàjarè síta o lórí ìṣẹ̀lẹ̀ eléyìí tó ṣẹlẹ̀ lánàá òde yìí nígbà tí àwọn agbébọn ya wọ abúlé Rana Ní ìjọba ìbílẹ̀ Rabah nípínlẹ̀ Sokoto lálẹ́ àná òde yìí. Wọ́n ní wọ́n fi tó agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà létí, Ahmed Rufai, tí ó sì ti fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀, tí ó sì ní ìwádìí ń lọ lọ́wọ́ lórí ìṣẹ̀lẹ̀ náà. Bákan náà, ó sọ̀rọ̀ nípa èyí tí arákùnrin kan sọ lórí ayélujára @DanKatsina50 lórí ètò ààbò eléyìí tó mẹ́hẹ ní ìpínlẹ̀ Sokoto. Ẹlòmíràn náà ti sọ̀rọ̀ lórí ẹ̀rọ ayélujára @Samarudeen. Ó ní ọ̀pọ̀ nínú àwọn tó wá láti igun àríwá náà ni ó wà ní òkè òkun, tí àwọn sì ti ń gbọ́ ìròyìn ìbànújẹ́ yìí lójoojúmọ́. Ó ní òun wo nǹkan tí òun lè ṣe, ìrànlọ́wọ́ tí òun lè ṣe, nítorí wípé n tó bá ti dé bá imú, ó ti dé bá ojú, n tó bá sì dé bá ojú, ó ti dé bá imú. Ó ní ṣe ráwọn ènìyàn tí nǹkan ṣẹlẹ̀ sí yìí, ó ní àwọn ènìyàn òun náà ni. Ó ní bákan náà, irúfẹ́ ìṣẹ̀lẹ̀ yìí, òun náà ló jẹ́ ọ̀kan lára ìṣẹ̀lẹ̀ eléyìí tó burú jáì nípínlẹ̀ náà. Wọ́n ní àwọn afurasí agbébọn náà ni wọ́n ṣe ìkọlù sí ìpínlẹ̀ náà, tí wọ́n sì ṣekú pa ènìyàn 15, tí ọ̀pọ̀ ènìyàn sì farapa yánnayànna lánàá òde yìí. Wọ́n ní alága ìjọba ìbílẹ̀ náà, Isa Bashi, ó náà ló ṣíwájú níbi ètò ìsìnkú àwọn ènìyàn náà. Inú ìwé ìròyìn Punch lẹ́ọ̀tìríkà lẹ́kùnrẹ́rẹ́.
Ìròyìn eléyìí òun ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ aáwọ̀ láàrin Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀ àti Aláàfin Ọ̀yọ́, gẹ́gẹ́ bí àwọn èèyàn kan ṣe ń gbé káàkiri. Ẹni tí ó wá jẹ́ ọ̀kan gbòógì, bàbá wa Ẹlẹ́bùìbọn, òun ló ti dá sí ọ̀rọ̀ náà, ló ti ṣe àlàyé. Àlàyé yìí ló sì fi bá wọn dá sí wípé ẹ wò ó, ẹ lọ wá bì kan jókòó sí, wípé ọ̀rọ̀ tí ẹ̀ ń fà nílẹ̀ yìí kọ́ ló yẹ wá lásìkò yìí ní ilẹ̀ kóòtù òjìrè. Bàbá náà sọ ọ̀rọ̀ yìí níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ níbi tí ó ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, ṣe rí àwọn ọba aládé méjì yìí, ipò tí wọ́n dì mú nílẹ̀ Yorùbá ó ṣe bẹ́ẹ̀ ó yà lára ọ̀tọ̀. Ọ̀ọ̀ni gangan ni gbogbo èèyàn mọ̀ gẹ́gẹ́ bí olórí àwọn ọba ní ilẹ̀ Yorùbá, nígbà tí Aláàfin Ọ̀yọ́ náà jẹ́ olórí lápá ọ̀dọ̀ tirẹ̀. Gẹ́gẹ́ bó ṣe wá sọ di mọ̀ pé òun ò mọ ibi tí ọ̀rọ̀ ẹ̀mí jù ẹ̀ lọ ìwọ òjò mi lọ ti wáyé, tó fi wá di wípé àwọn èèyàn kan ti fẹ́ sọ di ogun ní ilẹ̀ kóòtù òjìrè. Bàbá náà tún ṣe àlàyé sí iwájú wípé ọ̀rọ̀ yìí ló máa dàbí bàbá tó fẹ́ bọ́mọ jà bí ọmọ tó fẹ́ bàbá bá jà, eléyìí kò yẹ kó yẹ wá ní ilẹ̀ kóòtù òjìrè. Bàbá náà wá sọ di mímọ̀ sí iwájú wípé ẹ wo gbogbo èmi jù ẹ lọ èmi ò jù ẹ lọ kò ní kan ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìtàn ilẹ̀ Yorùbá, akọ̀fẹ́ máa fi eléyìí fa nǹkan nílẹ̀ ní. Gẹ́gẹ́ bí bàbá Ẹlẹ́bùìbọn ti ṣe sọ di mímọ̀, ó ní gbogbo wa la mọ̀ wípé lára àwọn ọmọ Odùduwà òun náà ni Ọ̀rànmíyàn, tí òun náà sì jẹ́ alágbára láàrin àwọn ọmọ Odùduwà. Níbi tí ọ̀rọ̀ dédò yìí, bàbá yìí wá sọ di mímọ̀ pé kò sí bá a ṣe lè pa ìtàn Ifẹ̀ tá à ní sọ tọ̀yọ́, kò sí bá a ṣe máa sọ tọ̀yọ́ tá à ní pa ti Ilé Ifẹ̀ mọ́. Ó ní gbogbo àwọn nǹkan wọ̀nyí kò yẹ kó máa jẹ́ ohun tá a máa gbà bí ẹni gbàgbọ́ tí ní ilẹ̀ kóòtù òjìrè. Bàbá Ẹlẹ́bùìbọn, Àràbà Ẹlẹ́bùìbọn, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn, wọ́n ti sọ di mímọ̀ o wípé Ọ̀ọ̀ni ni olórí àwọn ọba ní ilẹ̀ kóòtù òjìrè. Ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard lẹ́kùnrẹ́rẹ́ lẹ́orí níbẹ̀. Látibẹ̀ náà la ó gbà lọ sí òkè lọ́hùn. Tí a bá dé, àwa bẹ̀rẹ̀ sí ní máa yànnàná àwọn ìròyìn yẹn lẹ́yọ kọ̀ọ̀kan. Àwọn máa túṣu désàlẹ̀ kòkó. Ẹ má gbàgbé pé iná lè láǹfààní láti bá wa dá sí àwọn ìròyìn yẹn lẹ́yọ kọ̀ọ̀kan nípa fífi èròǹgbà yín ṣọwọ́ sí abẹ́ comment section wa. Ẹ kú ìkàlẹ̀.
Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀, níbi làwọn ti máa yànnàná àwọn ìròyìn ẹlẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ lápò ọ̀dọ̀ tèmi níbi tí wọ́n ti sọ dímọ̀ pé wọ́n ti fi owó kún owó ìwé ìrìnnà fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, passport o, wípé ẹ̀yin tẹ́ fẹ́ bá gba passport, tẹ́ fẹ́ gba passport lásìkò yìí, ẹ mọ bí ẹ ti ṣe máa dira o, nítorí pé wọ́n ti ní 100,000 ló wà ńlẹ̀ fún ìwé ìrìnnà passport olójú 32, ìyẹn 35 pages, abala 35 o àbí 32, ẹnu mi àgò, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ bá fẹ́ gba 64 pages, 64 fún ọdún 5, ẹ máa láǹfààní láti máa san 200,000 náírà, ìyẹn ₦200,000. Eléyìí ni wọ́n ní yóò máa gbìnàyà ní ọjọ́ 1 oṣù kẹsàn-án ọdún tí a wà yìí. Wọ́n ní ẹ̀yin tẹ́ wà ní òkè lọ́hùn-ún, tẹ́ wà lókè òkun, kò ní nǹkan ṣe pẹ̀lú ẹ̀yin, pé àtúnṣe tiyín kò tí ì wá lásìkò yìí, nítorí náà ẹ máa san owó tẹ̀ ṣe ń san lọ. Ẹ wo, ìyẹn jẹ́ ọ̀nà kan tí wọ́n tún fi gbàgbé ìgbésẹ̀ nípa ti ọ̀rọ̀ ìwọléwọ̀de ìwé ìrìnnà passport lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ ohun ìròyìn kan lẹ́ẹ̀kan tó ní ṣe pẹ̀lú
olùdíje dupò ààrẹ lọ́dún 2023 lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Social Democratic Party, SDP, Adéwọlé Adébáyọ̀, wọ́n ní òun náà ló ti ṣe ìkìlọ̀ fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé ó gbọ́dọ̀ jẹ́ kí àyípadà rere kí ó dé sí orílẹ̀-èdè Nàìjíríà kó tó di ọdún 2027 eléyìí tó máa gbégbá ìdìbò. Ó ní àìjẹ́ bẹ́ẹ̀, ó ní ó ṣe ń ṣe o kí àwọn ènìyàn má dìbò fún un. Ó ní torí pé kí ni àwọn ènìyàn tí ẹ rí yẹn tí wọ́n bá ń tẹ̀lé yàn gọ́gọ́gọ́gọ́, wọ́n ní tí wọ́n bá wáyé pé ẹ táwọn tẹ̀lé yìí, ẹ wò ó, bad market, black market ni wọ́n náà máa ṣe kí ni, wọ́n náà máa padà sẹ́yìn ni. Wọ́n ní ó dẹ̀ ṣe kí ni, wọ́n ní ó ṣe fún wọn láti tètè sọ wípé ẹ wò ó, ẹni báyìí la fẹ́ tẹ̀lé, ẹni báyìí la ò tẹ̀lé. Ṣùgbọ́n arákùnrin náà, ìyẹn olóṣèlú náà, olùdíje dupò ààrẹ, ìyẹn Adéwọlé, òun náà ló ti wá sọ̀rọ̀ wípé ààrẹ Tinubu ó kọ́ tètè wá nǹkan ṣe sí o, pàápàá jùlọ ètò ààbò tó mẹ́ẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà àti ètò ọrọ̀ ajé eléyìí tó ń ṣe ségesège. Ó ní kó tó di ìgbà náà wípé owó ṣe é ṣe káwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà kí wọ́n má dìbò yàn lọ́dún 2027.
Ẹ wo ọ̀rọ̀ eléyìí, kí ààrẹ wa kó gbìyànjú kó mú lò kó fi ṣe àtúnṣe nípa ìrìnàjò yẹn. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ̀yin náà lè fi èròǹgbà tí ń ṣọwọ́ sí abẹ́ comment section. Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ àwọn ọmọ ológun, olórí ẹ̀ṣọ́ ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ gbọ́ o, gẹ́gẹ́ bí a ti ṣe kà á fún yín wípé wọ́n ti ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn olórí ẹ̀ṣọ́ ààbò ní ilẹ̀ adúláwọ̀ lẹ́yọ kọ̀ọ̀kan wípé ẹ rí ọ̀rọ̀ ìgbésùmọ̀mí ní ilẹ̀ adúláwọ̀ tó fi mọ́ orílẹ̀-èdè Nàìjíríà, a gbọ́dọ̀ wá nǹkan ṣe sí i. A sì gbọ́ pé ìròyìn ayọ̀ ló ti bí ìpàdé náà wá ní àná òde yìí, nígbà tí wọ́n sọ dímọ̀ pé gbogbo tó ní ṣe pẹ̀lú bí ọ̀rọ̀ ètò ààbò yóò ṣe gba àyípadà ọ̀tun ni wọ́n jíròrò lé lórí, tí wọ́n sì fi ẹnu kò láti bu ohun mìíràn gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ètò ààbò ní ilẹ̀ adúláwọ̀. Ẹ jẹ́ ká ní ìgbàgbọ́ pé bọ́ ṣe sọ yìí náà ni yóò ṣe rí láìpẹ́ láì jìnnà. Ó dá, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ ẹnìkejì mi, ìròyìn kan tó mú lẹ́ẹ̀kan yẹn.
Bẹ́ẹ̀ni, ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, wọ́n ti bu ẹnu àtẹ́ lu awuyewuye tó ń lọ láàárín àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé a mọ̀ wípé ààrẹ wa nìkan òun náà ló máa fún ní ìwé láti díje dupò, nítorí pé ẹgbẹ́ òṣèlú APC náà ni. So ẹgbẹ́ òṣèlú náà wá sọ wípé kò rí bẹ́ẹ̀ o, kò sí ẹgbẹ́ òṣèlú kankan tí a ò lè fún ní ìwé ìdíje dupò, ìyún fọ́ọ̀mù tí wọ́n máa ń ṣe kíní sí tí wọ́n bá ti fẹ́ díje dupò, ẹ ti mọ̀ báyẹn, tí a ò ní fún o. Ó ní kò rí bẹ́ẹ̀ rárá, ó láwọn ò ṣojúṣàájú o, ó lélẹ́yìí ò kì í ṣojúṣàájú. Ó ní lóòótọ́ ni àwọn sọ wípé àwọn máa ti ààrẹ Tinubu lẹ́yìn lọ́dún 2027. Ó ní ìyẹn ò wá túmọ̀ sí wípé tí ẹlòmíì bá wá pa a fẹ́ gba fọ́ọ̀mù láti díje dupò, láti ká kọ orúkọ wa síbẹ̀, ká kọ gbogbo tó yẹ ká kọ láti díje dupò, ó ní ìyẹn ò túmọ̀ sí wípé bóyá a ò ní fún ọ. Ó ní iṣẹ́ gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ yìí, ó ní ẹ wò ó, ààbò ẹnu àtẹ́lù o.
Ẹ wo ọ̀rọ̀ yẹn, èmi máa ní pé wọ́n fi tàn ìmọ́lẹ̀ sí àwọn nǹkan kan, nítorí pé kò sí bá a ṣe lè ṣe tó a lè tẹ́ àwọn èèyàn kan lọ́rùn. Bóyá nǹkan tí wọ́n wò tó fi jáde ní ohun tó bá rí lójú ìwòye tiyín, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ ọba Ìpẹ̀tùmọdù níbi tí ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ti ń sọ dímọ̀ pé àwọn ò tí ì fi taratara gba ti ìgbésẹ̀ ìdájọ́ tí wọ́n ní kí ọba yìí lọ lo ẹ̀wọ̀n ọdún 4 látàrí pé ó lu ìjọba orílẹ̀-èdè US ní jìbìtì owó tí ìròyìn.
Ìrọ̀rùn tí ó bá àjàkálẹ̀ àrùn COVID-19 dé ńgbà yẹn, ohun amáyédẹrùn relief, gbogbo àwọn nǹkan wọ̀nyí ni wọ́n sọ̀rọ̀ di mímọ̀ pé ọba yìí fi gbá àwọn, wọ́n sì ti rán lọ sí ẹ̀wọ̀n ọdún 4. Orí adé tí ń ṣẹ̀wọ̀n, kọ́lọ́hún ṣàánú wa báyìí. Ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ti wá sọ di mímọ̀ pé ó dìgbà táwọn bá tó rí ìwé gbà láti ọ̀dọ̀ ilé ìdájọ́, ilé ẹjọ́ ti United States, káwọn tó lè sọ ìgbésẹ̀ tó kàn táwọn fẹ́ gbé lórí ti ọba aládé yìí. Ẹ wo ohun tó tẹ̀ nǹkan mi lóminú wípé ah, kí ni ká ti gbọ́, ọba aládé ṣẹ̀wọ̀n. Ẹ wo bó bá ṣe rí lójú ìwòye tiyín, oríṣiríṣi ọ̀rọ̀ ni àwọn èèyàn ti ń fún ọba aládé yìí, ọba wáyàwáyà orí. Ẹ wo ó mú ìdójútì bá níyàn.
Ó mọ̀ pé tí nǹkan bá ṣẹlẹ̀, oríṣiríṣi làwọn èèyàn máa ń sọ, kọ́ ló ń ṣàánú wa ni.
Ẹ wo, ẹ̀yin ọmọ kóòtù òjìrè, ohun tẹ́ bá rí sọ̀rọ̀ yìí, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ó yẹ kí ká lọ sí ìròyìn kan tó múlẹ̀ kan.
Ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà Goodluck Jonathan ó ti pè fún àtúntò kíákíá o lẹ́ka àjọ elétò ìdìbò. Ó ní tá a bá wò ó, ó ní ṣe rí àjọ ẹ̀ka àjọ elétò ìdìbò náà, ó ní ọ̀dọ̀ wọn gangan ní dàrúdàpọ̀ pọ̀ sí. Ó ní àfi kí wọ́n yáa ṣe àtúntò àwọn tó wà ń bẹ̀, bóyá kán mú àwọn tó wà ń bẹ̀, bóyá kán mú wọn kúrò, kán fún àwọn ẹlòmíì síbẹ̀ nítorí ètò ìdìbò tó ń bọ̀ lọ́dún 2027.
Síbẹ̀.
Ó ní wípé torí pé tá bá fẹ́ kí àwọn kí dàrúdàpọ̀ wà, tá bá fẹ́ kí gbogbo nǹkan lọ bá ṣe fẹ́ àti gbogbo bó ti tọ́ àti bó ṣe yẹ, ó ní àfi kán yáa ṣe àtúntò sí ẹ̀ka ètò ìdìbò.
Ìyẹn náà jẹ́ bó ṣe jẹ́. Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ àwọn ọba wa gbòógì méjì tí wọ́n tuntun bá wọn dá sí ọ̀rọ̀ báyìí. Bàbá Ẹlẹ́bùìbọn Àràbà, wọn ti sọ dímọ̀ pé ọ̀rọ̀ yìí kò yẹ ní ọ̀rọ̀ tá a máa gbà bí ẹni gbàgbọ́ tí wípé kó ní kálukú lọ dákẹ́, wípé ipò táwọn ọba méjèèjì yìí wà wọ́n yàtọ̀ síra wọn. Gbogbo wa la mọ̀ pé Ọ̀ọ̀ni ni ó jẹ́ ọ̀kan gbòógì olórí àwọn ọba aládé ní ilẹ̀ Yorùbá, gẹ́gẹ́ bí bàbá Ẹlẹ́bùìbọn ṣe ti sọ dímọ̀ nínú ètò ìfọ̀rọ̀wérọ̀ kan tí wọ́n ṣe pẹ̀lú bàbá yìí. Ẹ wo ọ̀rọ̀ yẹn, èmi náà fẹ́ ṣe àtìlẹ́yìn fún bàbá yìí pé ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká lọ ti ọwọ́ ọ̀rọ̀ náà, ẹ ká lọ tì bọ́lẹ̀, ẹ jẹ́ ká jẹ́ kó gún mí ní ilẹ̀ kóòtù jíde, ká tún máa fẹ́ di ara wa síta ní orí ọ̀rọ̀ yìí. Ẹ wo ìyẹn làwọn máa fi ṣe lọ fún ti àárọ̀ òní. Ó yá, jẹ́ ká máa lọ lé wa.
Okay. Oníyànṣe ọlọ́kàṣe, gbogbo ẹni tó bá fẹ́ jẹ́ àsọ wípé ẹ ṣé. Mo ní ojú tẹ fi ń wà, ojú náà ò ní fọ́ láṣẹ Èdùà, etí tẹ sì fi ń gbọ́ wa, etí náà kò ní rí lédè yín. Ẹ ṣé gan ni, àdúpẹ́ fún gbogbo fún ìfẹ́ tẹ ní sí wa ní gbogbo ìgbà tẹ fi ń wò wá, tẹ fi ń gbọ́ wa. A ò wá ní ìjọba lọ lórí ètò wa, ètò yín Ojúmọ́ Aláyọ̀. Ẹ má wàá gbàgbé o láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22, YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV. Àyè sì sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì móhùnmáwòrán BGI TV. Orúkọ tèmi ò yípadà o, Títílayọ̀ Àgbọ̀ọ́lá náà ni. Ẹ ṣé.
Orúkọ wọn ní ìjánu ọmọ ọ̀tẹ̀ ló ń jẹ́ ìlú ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tí mi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tì í tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ má gbàgbé wípé ìròyìn eré ìdárayá ó ń bọ̀ lẹ́yìn tá a bá fi orí ètò sílẹ̀, kẹ́yìn náà lè mọ̀ bó ṣe ń lọ lágbo tí eré ìdárayá. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì. Ẹ káàbọ̀ sí abala tá a pè ní láti orí pápá BGI TV, níbi láti máa fún yín ní àwọn ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ ti mọ̀ bí a ti máa ń ṣe wípé ẹsẹ̀ kòkó láti máa ń gbé lọ sí ilẹ̀ òkèèrè. Ojú ní mímì kì í ṣe àìmọ̀fólókò, ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ní. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Ẹ jẹ́ n kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú àgbo ti àwọn eléré sísá ní orílẹ̀-èdè Nàìjíríà. Tóbi Amusan ni ó ti sọ di mímọ̀ pé òun ti fà sẹ́yìn o níbi ìdíje eré sísá tí a mọ̀ sí Diamond League tí yóò máa wáyé ní ìlú Zurich, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ọ̀pọ̀ àwọn ènìyàn ni wọ́n ti ń gbáradì fún ìdíje eré sísá yìí. Lára àwọn èèyàn náà ni láti rí àwọn ènìyàn jàǹkànjàǹkàn tí àwọn náà jẹ́ alẹ́nulọ́rọ̀ lẹ́ka ti eré sísá, ṣùgbọ́n ìyàlẹ́nu ló jẹ́ nígbà tí wọn kò rí ẹni tí ń ṣe Tóbi Amusan níbẹ̀. Wọ́n sì ti rọ́pò rẹ̀ pẹ̀lú ẹnìkan tórúkọ rẹ̀ ń jẹ́.
Bahamas Charrington. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé wọ́n rí ẹni tí ń ṣe eléré sísá ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Tóbi Amusan níbi tí ọ̀rọ̀ wá dé dòye. Àwọn èèyàn ti ń gbé kiri wípé ó ṣeéṣe kó jẹ́ wípé Tóbi Amusan ó fẹ́ lọ gbáradì dáadáa ní fún ìdíje eré sísá kan tó ní ṣe pẹ̀lú ti àgbáyé World Championship, èyí tí yóò máa wáyé ní ìlú Tokyo ní oṣù tí ó ń bọ̀. Wọ́n ní eléyìí ló ṣeéṣe kí ó fà á tó fi sọ wípé òun ò ní kópa níbi eré ìdíje náà tó wà lọ́nà. Ó yá, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ àwọn abẹ̀ṣẹ́kù bí òjò, ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ aláṣeyọrí Budi MC Ghat. Òun ni ó ti sọ di mímọ̀ pé òun ṣe àtìlẹ́yìn fún Anthony Joshua láti na Oleksandr Usyk níbi ìjà ẹlẹ́ẹ̀kẹta kan tó ṣeéṣe kí ó máa wáyé láàrin àwọn méjèèjì. Ẹ má gbàgbé wípé Oleksandr Usyk ni ó ń rí ọwọ́ mú ní àwọn ọ̀pọ̀ ìgbà, ṣùgbọ́n MC Gate ni kò tí ì gbà délẹ̀délẹ̀ dáadáa wípé ẹni yìí lè na Anthony Joshua, ṣùgbọ́n òun nígbàgbọ́ pé Anthony Joshua ó ní gbogbo ohun àmúyẹ tí ó lè fi na ẹni tí ń ṣe Oleksandr Usyk yìí, gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ nígbà tí wọ́n béèrè lọ́wọ́ rẹ̀ nípa Anthony Joshua. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé mọ́mọ́ ó máa jáwé olúborí tó bá kojú Oleksandr Usyk. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kankéré. Carlos Alcaraz òun ló ti tẹ̀ síwájú sí ìpele ẹlẹ́ẹ̀kẹta níbi ìdíje US Open lẹ́yìn tó ṣe àṣeyọrí nígbà tí ó na Novak Djokovic ní ibi tí wọ́n ti kọ́kọ́ pàdé. Bákan náà, Alcaraz òun ni Novak Djokovic ní òun náà ti gbìyànjú láti tẹ̀síwájú. Alcaraz ni wọ́n ti sọ di mímọ̀ pé ó ṣeéṣe kó lọ pàdé Novak Djokovic ní ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́rin semi-final, gẹ́gẹ́ bí gbogbo èèyàn ti ṣe ń wòye pé táwọn méjì yìí bá tún pàdé, á jẹ́ pé erin méjì tún pàdé ara wọn nìyẹn. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kànkéré. Bákan náà, wọ́n sọ ti àwọn obìnrin náà wípé Iga Swiatek òun náà ti ṣe bẹ́ẹ̀ o, ó ti ṣe tẹ̀síwájú. Aryna Sabalenka òun náà ó tẹ̀síwájú níbi ìdíje US Open gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ àwọn ọmọ Man U. Ẹni tí ń ṣe Ruben Amorim ló tuntun ṣe àtìlẹ́yìn fún aṣọ́lé wọn yẹn o, ìyẹn Andre Onana, wípé pẹ̀lú bí wọ́n ṣe pàdánù sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù tí ò tó nǹkan ní àná òde yìí. Ẹ wò ó, ẹni tí wọ́n ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, ìyẹn Ruben Amorim, pẹ̀lú àṣìṣe tí Onana ṣe lánàá, ó ní ẹ wò ó, ó ti wáyé, ó ti wáyé náà nìyẹn. Ó pàdánù bọ́ọ̀lù yẹn ni ló fi di wípé ó wọlé sínú àwọn rẹ̀. Ẹni tí wọ́n ń sọ̀rọ̀ lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ náà, ìyẹn Ruben Amorim, ló sọ di mímọ̀ pé ẹ wò ó, òun ò ní nǹkan kan tí òun fẹ́ sọ lórí ẹni tí ń ṣe Andre Onana. Ó kọ̀ dùn àwọn wípé lótìtọ́ àti lódodo kò yẹ kí àwọn jẹ́rú góò bẹ́ẹ̀, ṣùgbọ́n àwọn ti gbà bó ṣe wá, àwọn yóò kọjú mọ́ àwọn ìdíje èyí tó kù ní orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́. Ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ Mourinho. Kí ló ṣẹlẹ̀ sí Mourinho? Mourinho ni ó mà ti ń tọ́ka ẹni tó ṣeé ṣe kó jẹ́ aláṣeyọrí níbi ìdíje Europa League ní sáà tí a wà yìí. Mourinho ní ìgbàgbọ́ pé FC Porto ni yóò ná gbogbo àwọn ikọ̀ agbábọ́ọ̀lù lọ́lọ́kan-ò-jọ̀kan níbi tí wọ́n bá ti kó wọn ti ra wọn, wípé wọn yóò ṣe àṣeyọrí o. Wípé ṣàrántí bí wọ́n ṣe na ikọ̀ agbábọ́ọ̀lù Benfica níbi ìdíje UEFA Champions League kó tó di wípé wọ́n bára wọn nínú ìsọ̀rísọ̀rí èyí tí wọ́n máa ṣe ayẹyẹ ìyíkoto náà ní òní, gẹ́gẹ́ bí gbogbo èèyàn ti ṣe fi ojú sọ́nà. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ibi ìdíje UEFA Champions League gẹ́gẹ́ bí wọn yóò ṣe máa ṣe ayẹyẹ ìyíkoto yẹn lónìí. Wọ́n ti sọ di mímọ̀ ní pé wọ́n ti fìdí rẹ̀ múlẹ̀ wípé gbogbo àwọn ikọ̀ agbábọ́ọ̀lù tó yẹ kí wọ́n kópa níbẹ̀ ni wọ́n ti wẹ̀yọ́ kankan níbi tí wọ́n dé dúró lásìkò yìí. Wọ́n ní ìfẹsẹ̀wọnsẹ̀ náà ni yóò máa gbìnàyà láti ọjọ́ 16 oṣù kẹsàn-án wọ ọjọ́ 19 oṣù kẹsàn-án. Wọ́n ní ìpele ìsọ̀rísọ̀rí yóò parí ní January 28, níbi tí wọ́n ti máa gbá gbogbo ìfẹsẹ̀wọnsẹ̀ ń tán. Wọ́n ní ìpele àṣekágbá ni yóò máa wáyé ní Hungary ní Budapest ní 30 ọjọ́ ọjọ́ Àbámẹ́ta ni yóò bọ́ sí. Wọ́n sì ti tó gbogbo wọn bí wọ́n ṣe fẹ́ kojú ara wọn. Tó bá di ìrọ̀lẹ́ òní láago 5 ẹ̀ làwọn máa mọ bí wọn yóò ṣe máa kojú ara wọn. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti ìdíje UEFA Champions League. Òrìyàn ṣẹ̀wọ̀n lọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bá jẹ́ àdúpẹ́ lọ́wọ́ yín. Níbi làwọn ọmọ fún ti ìròyìn eré ìdárayá títí dìgbà mìíràn. Òdú ni mímì kì í ṣe àmì fọlọ́kọ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ní èmi tí ń tòótọ́. Samuel Owóyẹmí fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ní ṣe wa ire.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.